Ọwọ́ lákọ̀yege, ó ṣàṣeyọrí. Ó di kó o jèrè ìmọ̀ nígbà bá ń já onítàn mọ́. Ìwọ kàwé kàwé, ó gba sáfúké. Ó fi wáṣẹ́ wáṣẹ́, ìgbìyànjú ò lábọ̀. Tara gírí tiẹ̀ kọ́ làkọ́kọ́. Dúpẹ́ mi, ẹni tí òkú sì nírètí. Ǹlẹ́ o, omidan tí a kọ́ nílé eré. Ìrẹ́ larẹwà tó paramọ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ó di kó o ládé orí nífẹ̀ẹ́ òtítọ́ bá wọ́n bí ojú. Ó dàsìkò àtiyàn lórí géńdé tó nífẹ̀ẹ́ àìṣẹ̀tàn. Báyé bá máa wí, wọ́n á pẹ́gbẹ́ rẹ tí ń bímọ lémọ. Bẹ́ẹ̀dá bá máa sọ, wọ́n á ní fáàrí rẹ pọ̀ jù. Tiẹ̀ tí wá jẹ́, wọ́n á tún fẹnu ẹ̀gàn pè ọ́. Tara gírí tiẹ̀ kọ́ làkọ́kọ́. Dúpẹ́ mi, ẹni tí òkú sì nírètí. Àpọ́nkùnrin ìwọ ni mò ń bá wí. Àdùnwò tí mọ́lọ́mọge yọwọ́ ọṣẹ. Ìwọ rèé tó múṣẹ́ òòjọ́ lájímúná. Ó kúkú tẹpá mọ́ṣẹ́ gẹ́gẹ́ bí akin. Ọjọ́ orí ló súnmọ́ ogójì yìí tó tún rí kan mú. Ọdọọdún nífẹ̀ẹ́ tán já ọ kulẹ̀. Bọ́rẹ̀ẹ́ bá máa wí, wọ́n lè pó láhùn. Bẹ́bí bá máa sọ, wọ́n lè pò ń ṣòṣì. Àwọn kan kúrò tọ̀rọ̀ ńlẹ̀ ṣùgbọ́n wọn ò ní wí. Wọ́n rí làkọjá rẹ ṣùgbọ́n wọn ò ní sọ. Tara gírí tiẹ̀ kọ́ làkọ́kọ́. Dúpẹ́ mi, ẹni tí òkú sì nírètí. Baálé ilé ò táṣẹ panú ilé. Àìríṣe ló sọkọ ìyàwó dèrò ẹ̀yìn. Èrò ẹ̀yìn kù lè dẹni iwájú bólú bá fẹ́. Ìlàkàkà àti ìlà tún dọwọ́ àkúnlẹ̀yàn. Ìyàwó ilé rèé tó kárí bọnú. Pọ́dún gorí ọdún tóun ò finú ṣoyún. Èmi ló dé tó tí fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Bó tiẹ̀ ṣẹyọ kan, olúmúmi kúò lágàn. Èyí làkọmọ̀nà tí ń fojoojúmọ́ kọ pẹ̀lú omijé lójú. Bíbí náà bí ọ sáyé, ó yẹ kíwọ náà rí bí. Wíwò náà wù ọ́, ó yẹ kó wò kan dàgbà. Àmọ́ o kádàrá ò ṣeé kọ̀ láì gbà. Ṣùgbọ́n o tún lè borí wíjọ́. Torá ṣèyí ó wù lọ́ba aṣẹ̀dá. Tara gírí tiẹ̀ kọ́ làkọ́kọ́. Dúpẹ́ mi, ẹni tí òkú sì nírètí.